God, God of God, Lord of Lords, everlasting Father, We appreciate you, we thank you.
Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba ayérayé. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a yìn ọ́.
For you never change.
Torí pé ò yí padà.
What you have done, for what you will still do.
Fún ohun tó ti ṣe, fún ohun tó sì ti ṣe.
Thank you in the name of Jesus.
Amen.
We bless your people in every dimension, every aspect.
A bùkún fún àwọn èèyàn rẹ lórí ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà.
Ye bless in the name of Jesus.
Amen.
We pray the Lord will give you power, give you grace, In the name of Jesus.
A gbàdúrà kí Ọlọ́run kó fún yín ní agbára, kó fún yín ní oore ọ̀fẹ́, kó fún yín ní ìmọ́lẹ̀. Amen.
Pray for you never to fall.
A gbàdúrà fún yín pé kẹ́ má ṣe ṣubú.
You will not fall in the name of Pray for you that Lord will increase you in
Ẹ ní ṣubú lórúkọ Jésù. A gbàdúrà pé kí Ọlọ́run kó mú yín pọ̀ sínú gbogbo.
the name of Jesus.
Amen.
Whatsoever you lay your hands on the
Ohunkóhun tẹ́ bá ti náwó yín sí kó ṣe rere.
Pray for favor in the name of Jesus.
Mo gbàdúrà fún ojú rere. Amen.
Ye proceed in the name of Jesus.
Ẹ ṣoríire lórúkọ Jésù.
Ye and make it.
Ẹ lọ kẹ́ ẹ ṣoríire.
Bless everything concerning you.
A bùkún fún gbogbo tó jẹ́ ti.
Bless your children, bless your bless your bless your work.
A bùkún fún àwọn ọmọ yín, a bùkún fún àwọn ẹ̀yà akẹ́kọ̀ọ́ yín, a bùkún fún ilé yín àti iṣẹ́ yín.
In the name of Jesus.
Amen.
You shall not fall in the name of Anyone that bless you shall be blessed.
Ẹ ní ṣubú lórúkọ Jésù. Ẹni tó bùkún fún yín ni kó di alábùkún fún.
May you be blessed in the name of Jesus.
Amen.
Go ye and make it in the name of Jesus.
Amen. Amen.
Go and excel in the name of Jesus.
Amen.
When next you are coming, you are coming with a striking testimony.
Gbà tó bá padà bọ̀, ẹ̀ ń bọ̀ pẹ̀lú ẹ̀rí tó ga.
In the name of Jesus.
Amen.
This your year, your
Èyí ni ọdún yín, oṣù yín, àtọ̀sẹ̀ yín.
In the name of Jesus.
Amen.
I command sickness to leave your body.
Mo gbàdúrà pé kí àwọn àìsàn kan máa Amen.
In the name of Jesus. Those of you who are looking for job, may Almighty God bless you in the name of
Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́, Ọlọ́run kó bùkún fún yín.
Wherever you are looking unto God for help, Almighty God bless you.
Níbikíbi tẹ́ ẹ ti ń wá Ọlọ́run fún ìrànlọ́wọ́, kọ́lọ́run kó bùkún fún yín.
In the name of Jesus.
Amen.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
Your open and secret request.
Àwọn ẹ̀bẹ̀ yín tó sún àti ìrírí àwọn kọ́lọ́run kó bùkún lórúkọ Jésù.
The Lord in the name of Jesus. Pray for the students.
Mo gbàdúrà fún àwọn ọmọléèwé.
The Lord give you outstanding knowledge.
Kọ́lọ́run fún yín ní ọgbọ́n àtìmọ̀ tó tó yá.
Understanding.
Ọgbọ́n àtòyé.
Make it in the name of Pray for those who are learning, who are apprentice in one way or the other.
Ẹ lọ ṣeré lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ń kọ́ṣẹ́ lọ́nà kan àbí mi.
May you succeed in the name of Pray for the little children.
Ẹ lọ ṣeré lórúkọ Jésù. Gbàdúrà fún àwọn ọmọ kékeré.
Die young in the name of Jesus.
Ẹ ní kú ní kékeré.
I pray for the women.
Mo gbàdúrà fún àwọn ọmọ, fún àwọn obìnrin.
God bless you. May you make it and eat the fruit of your labors.
Ọlọ́run kó bùkún yín, ẹ lọ ṣe rí. Bẹ́ẹ̀ ni kẹ́ jẹ iṣẹ́ wọn.
Pray for our man.
Mo gbàdúrà fún ẹ̀yin ọkùnrin.
Give you power to be the head on tail.
Kọ́lọ́run kó fún yín ní agbára láti jẹ́ orí má ṣe.
Pray for our pastor.
Mo gbàdúrà fún ẹ̀yin olùṣọ́ àgùntàn.
God increase you.
Kọ́lọ́run kó fún yín pọ̀ sí.
In the name of Jesus. You be empowered in the name of Jesus.
Kẹ́ di alágbára lórúkọ Jésù.
Pray for those who need blessing.
Mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ nílò ìbùkún.
The Lord bless you in the name of Jesus.
Kọ́lọ́run kó bùkún fún yín lórúkọ Jésù.
You shall be blessed in the name of Jesus. May the Lord make a way for you in the name of
Kọ́lọ́run kó la ọ̀nà fún yín lórúkọ Jésù.
Anyone that is hunting you shall be hunted.
Ẹni tó ń dọdẹ yín, kọ́lọ́run kó dọdẹ.
In the name of Jesus.
Amen.
Lay your hand of the Lord for blessing, for perfections, for you to make it in the name of Jesus.
Pé ọwọ́ Ọlọ́run fún ìbùkún, fún àṣepé, fún yín láti ṣe rí lórúkọ Jésù.
May Almighty God fight for you.
Kọ́lọ́run kó jà fún yín.
In the name of Jesus.
Amen.
I turn water to the blood of Jesus.
Mo yí àwọn padà sí ibú ẹ̀jẹ̀ Jésù.
It shall no more be water, but the blood of Jesus.
Ó kò ní jó omi mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Amen.
Water become the blood.
Omi ẹ di ẹ̀jẹ̀ Jésù.
In the name of Jesus.
Amen.
May the power rest on it in the name of You are coming with a testimony.
Ní agbára kó wọnú rẹ̀. Ẹ̀ ń padà pẹ̀lú ẹ̀rí lórúkọ Jésù.
In the name of Jesus. You will not cry.
Ẹ ní sọkún.
I pray for you.
Mo gbàdúrà fún yín.
Evil of these days, evil of this month, evil of the
Ibi inú ọjọ́ yìí, inú ọ̀sẹ̀ yìí, inú oṣù yìí, inú ọdún yìí, ẹ ní àwọn nípìnú ẹ̀.
you will not experience it. It shall not be your portion.